Kò yẹ kó jẹ́ pé àwọn tí wọ́n ti torí ẹ̀ jà náà ni wọ́n tún máa wá lọ ṣe àtakò fún àwọn tó ń jà nítorí wọn. Ó ṣe máa jẹ́ pé àwọn ọmọ Yorùbá tí àwọn ọba yìí lọ tìtorí wọn ṣèpàdé kí wọ́n má máa kí àwọn darandaran wọ̀nyí, kí wọ́n má máa ṣe àkóbá fún wọn, kí wọ́n má máa pa wọ́n pakúpa náà ni wọ́n tún máa wá pa àwọn ọba tó wá bá wọn ṣe, tó lọ ṣe ìpàdé nítorí wọn. Máa sọ̀rọ̀ àlùfàǹṣá lórí kíní. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ní tòótọ́, àwọn yẹn wọn kì í ṣe ọmọ Yorùbá tòótọ́, ajọ́mọ àlè Yorùbá ni wọ́n jẹ́. Ìwádìí irú àwọn bẹ́ẹ̀ lọ, tá bá wà bọ̀, á jẹ́ pé apá kan ẹ̀yà míì ó lè jẹ́, tàbí kó jẹ́ pé ìyá wọn ó gbóyún wọn wá láti ibì kan. Wọ́n ní tọ́mọ àlè ibì kan ò bá ìdàgbà.